Bàbá ti fún wa ní fọlọ́run ẹ̀mí.
Bí ó ti wà látọ̀ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Láti bí wàhálà kẹ́kọ̀ọ́ Olúwa gbóhùn wa, jẹ́ kí etí rẹ̀ kó tẹ́sílẹ̀ sọ. Olúwa ìbáṣepọ̀ kí má sí. Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n ìdáríjì wà lọ́dọ̀ ọdún Olúwa kan wá ní kò tí ì ṣọlá àwa ní ìrètí lọ́dọ̀ Olúwa ìpẹ́ lọ́dọ̀ Olúwa lọ́dọ̀ ní ọ̀dọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ dájú. Ó sì ní orúkọ Jésù. Ṣe aṣíwájú wa. Àánú Jésù jẹ́ àpàtì fẹ́fẹ́ rẹ̀ lára àánú ẹ̀ àmì kò yọrí sí rere. Àmín Jésù.
Praise the Lord. Hallelujah.
Àrà tó dá ẹnìkan ò lè yẹ á lọ́wọ́ wò. Kábíyọ̀sí olùdáyé, kábíyọ̀sí o aláṣẹ ọ̀run.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, a fẹ́ bẹ̀rẹ̀ pàdé ní wákàtí ọ̀wọ̀ ìjẹ̀yìn, ẹ bá wa lọ.
Àmín.
Gbogbo ohun tí a bá ń dáwọ́lé nínú, ẹ jẹ́ kó yọrí sí rere.
Àmín.
Gbogbo aláṣẹ ọ̀run, orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́. Kí a tó máa bá ìpàdé tèmi lọ, màá fẹ́ kí secretary wa, gbogbo nǹkan tí a discuss ní meeting tí a ṣe kọjá, kó kà sí etí ìgbọ́ gbogbo wa.
A sọ̀rọ̀ nípa security wípé a need láti change àwọn security, present set of security tó wà lẹ́nu gate, nítorí wọn kì í ṣe déédéé. Then a sọ̀rọ̀ nípa back gate wa wípé ó need ká repair. Then a dẹ̀ tún sọ̀rọ̀ nípa double parking, àwọn tó máa ń park double parking ní ẹnu ọ̀nà estate wa. We also talk about the broken fence àtàwọn tó máa ń gbàbẹ̀ kọjá, nǹkan tá a máa ṣe sí wọn. Àwọn details last meeting wọn.
Ṣé àti gbọ́ àlàyé nípa bí last meeting bí ó ṣe lọ? Kó tó di pé a máa sọ̀rọ̀ lọ lórí àwọn nǹkan tí secretary wa kà sí tí ìgbọ́ wa, màá fẹ́ kí a dìde ní kọ̀ọ̀kan kí a máa sọ bí ó bá ṣe rí ní ọkàn wa. Mr. Owókòníran, ẹ jọ̀ọ́, alàgbà tó dúró, ṣé landlord ni àwọn náà ní community wa ń bì?
Kò tí ì tó lé kọ́.
Because gbogbo àwọn táwa lórí ìjókòó yìí, landlord àdúgbò ń bí ni gbogbo wa. Landlord tó bá dẹ̀ kọ́lé síbi tí ó bá gbé bẹ̀ kan náà, tenant ẹ̀ are represented nínú meeting, so èwo làwọn nú méjèèjì?
Ok, èèyàn mi ni, kò dẹ̀ gbé community.
Ẹ kàn excuse wa ń gbà yẹn.
Torí kí ni? Ṣáǹṣàwo ń bí ni, ṣẹlẹ̀ àwo ni bí ni?
For security reason, Mr. Woko ni.
Ìtumọ̀. What are we securing? Kí là ń secure?
I don't know.
Kí ló tà ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà? Kí là ń secure?
Mr. Woko nínà, ẹ jẹ́ kó fún wa láyè náà.
Ok, lọ jókòó sínú mọ́tò, yí kíní wálẹ̀ kó jókòó sínú mọ́tò. Èmi ni mo ṣáàdẹ̀ lọ́kọ̀ mi, ẹ̀ sáà ní kó má jókòó sínú ọkọ̀ mi. I bought it with my own money.
Aláì, mo gbé fún ẹ tán, ojú ẹ mo ti o ò lè bá mi sọ̀rọ̀ kí bá gbọ́ ọ̀gá wa, àmọ́ tinú mi ni màá ṣe. Buhati aláyé ńlá gbé fún. Aláyé, kí ló ṣẹlẹ̀ gangan lọ? Ẹ dàbí Volkswagen lọ sọ̀rọ̀ FJ Kusa lẹ́nu. Lóko jẹ́ ẹ̀yìn tí bá wá fún yín, ẹ̀wọ̀n tí wọ́n bára yín. Oṣù Sunday.
Hey, what kind of situation is this now? Kí gbogbo ilé ìlú meeting now. Ah,
Ẹ wo ní gbogbo pálapàla yìí náà?
Ẹ jọ̀ọ́, ẹ dé o, ẹ dé o. One of the reasons tí mi ò ṣe ń fẹ́ máa wá sí meeting lélẹ́yìí o, ìkànnú àwọn nǹkan tí mi ò ṣe ń fẹ́ máa wá pàdé rè o, èmi ò fẹ́ ká máa sọ̀rọ̀ bí ìlara bí ìlara kẹ.
Ta ló ń lara yín náà? Mr. Woko ní ta ló ń lara yín bí? Ṣé ká má sọ̀rọ̀ mọ́? But ẹ rí ibi tí gbogbo á park mọ́tò sí, why tẹ́ ṣe gbé títí wọnú ọgbà?
I wonder.
It's wrong.
Ẹ má bínú, ẹ gẹ́gẹ́ bí a ṣe ń sọ̀rọ̀, kí màá fẹ́ kí gbogbo wa kí a máa dìde ká sọ̀rọ̀ lórí nǹkan tí secretary wa.
Owó wálẹ̀, I beg you tell me the place, make I know the location. Make I know the location. I get the girls for
Kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo eléyìí ní meeting náà?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ Mr. Owó kò nínú ẹ máa mọ ọdún èèyàn tẹ máa mú wá sí meeting náà.
Hello, bring it down.
Ẹ gbàgbé, kí ló ṣẹlẹ̀?
Bring it down or off it.
Ẹ ah, ó ga o.
Ẹ ta ló mú wẹ̀rẹ̀ wá? Ayé bàbá tẹ́lẹ̀ nìyí o. Tẹ́lẹ̀. Èmi ta ló mú wẹ̀rẹ̀ wá? Ókè wọ́n kọ́ bó ṣe wà yìí, ta ló mú igun wá?
Èmi wọ mọ́tò wà ní.
Láti ìlú yìí, o ò ní délé pé. Ókè kò sọ̀rọ̀. Ẹ wá bá mi tì í lọ.
Ẹ má bínú, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ṣe rí gbogbo àwa táwa ń bí yìí, gbogbo wa pátápátá ni Ọlọ́run dá lọ́lá. Gbogbo akẹrẹ rí ni àwọn ọmọ wa ń lọ sí private school. Mo fẹ́ kí a mọ̀ kankan o, àwọn tó ń bá wa ń ṣiṣẹ́ nínú ọgbà yìí, àwọn náà níyàwó, wọn ní ọmọ. Mo wá rò wípé bóyá kí a contribute owó tàbí bá ká kọ lẹ́tà sí àwọn ìjọba kí wọ́n dá public school lẹ́ẹ̀bí tí school.
Ẹ wò, ẹ gbàgbé fóònù yín, ó dẹ̀ ti rìn látàárọ̀, àwọn ṣé ní báyìí mo wá.
Bámi, ṣé nítorí o mú fóònù wá fún mi ló ṣe ní làákàyè pé o gbọ́dọ̀ kí àwọn àgbàlagbà tó ní ìjókòó? Ẹ́ ìwọ ọmọ yìí.
Daddy, má bínú.
Wo wá mi lẹ́gbẹ̀ẹ́.
Ah, no, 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 Peter, no,
I will do that. I will do that.
No, no, that's not done. It's not done. She is an adult. She is an adult.
Mr. Owokonina, this is my own daughter, not yours. Ọmọ tèmi rèé.
Aláyẹ̀ tèmi, ẹ gbójú mbẹ, ẹ kàn nà ọmọ wọn pa lójú ẹ̀mí wa, kò kàn wá ṣá.
Lọ kí wọn. Lọ kí wọn. Kọ́kọ́ ládàá kó mi. Ní bàjẹ́.
Ta ló fẹ́ fi jọ?
Mi ní irú ọmọ bẹ́ẹ̀.
So baby bọ́sí. Ẹ sà, ẹ sà.
Kí ló fẹ́ bá wọn sọ?
Mẹ́ pípṣọ̀ ọ̀nà lọ́mọ ni.
Bàbá ẹ̀ ló gbé débi.
Lórí èmi gan pé ẹ fẹ́ tí mo fọ̀rọ̀ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, ó rí bákan bákan, àmọ́ wá lábàá pé ká adjourn meeting yìí.
God bless you.
Supported.
Exactly.
Yeah.
No, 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 kò lè work. Ṣé after today, boss mi ò ráyè mọ́, àwọn àníbi kan fẹ́ lọ ṣe ẹ ṣe meeting mọ́kẹ́ ẹgbẹ́ torí yín dàrú.
Ẹ̀dá ò lè dàbí Olúwa. Ibi agbára ènìyàn bá mọ ló máa ṣe mọ́. Ọba kan ò ní jẹ ní kọrin kése. Ìgbàlẹ̀ dání Ọlọ́run lónìí láéláé. Alábàápín agbára rẹ̀ ò sí o. Alábàápín ọlá rẹ̀ ò sí o. Alábàápín títóbi rẹ̀ ò sí o. Alábàápín àṣẹ rẹ̀ ò sí o.
Kábíyèsí aláṣẹ lọ́run.
Ènìyàn ṣe bó ti mọ, ẹ̀dá ayé ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ ti mọ. Adarí oorun tí ọjọ́ rẹ̀ kúrú, ènìyàn tí ìgbà rẹ̀ lópin, ò bá ṣe bó ti mọ, torí alábàápín agbára rẹ̀ ò sí o. Alábàápín ọlá rẹ̀ ò sí o. Alábàápín títóbi rẹ̀ ò sí o. Alábàápín àṣẹ rẹ̀ ò sí o.
Kábíyèsí aláṣẹ lọ́run.
Aláṣẹ lọ́run, ọba olùdáyé, aláṣẹ ilẹ̀, Elédùmarè, ilé ayé dọwọ́ rẹ, ọba tó nílẹ̀. Ẹ̀dá tó wà nínú ayé tìrẹ ni wọ́n ṣe, bàbá aláṣẹ lọ́run.
Alábàápín agbára rẹ̀ ò sí o. Alábàápín ọlá rẹ̀ ò sí o. Alábàápín títóbi rẹ̀ ò sí o. Alábàápín àṣẹ rẹ̀ ò sí o. Kábíyèsí aláṣẹ lọ́run.
Wàá realize pé chair yẹn kò lè gba gbogbo wa. So mo jẹ́rìí pé ẹ̀yin méjì péré náà lẹ jókòó síbí báyìí. Ọ̀hún ìbá ní kẹ́ bá mi lu ọwọ́ òkè lọ́wọ́ rẹ̀ jẹ́.
Ẹ wò ó, nǹkan tẹ̀ sọ yẹn kò yé mi rárá, pẹ́jọ wọ́n pẹ̀ á.
My dear, wo, my dear, nǹkan tó ń sọ fún ẹ ní pé ṣùgbọ́n pé méjì lẹ jókòó síbi, and as you can see, we are five in number. Kó tá fẹ́ kó ṣe fún wa sí ni pé kó dìde, kó gbé báàgì lọ jókòó sọ̀rọ̀. Thank you. Dìde.
Kí ló ṣẹnu ẹ? Tó ló ṣẹnu tọ́tọ́tọ́, ṣó ya wèrè ní
Ọ̀gá kó sì dànù jọ.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń worry ẹ̀?
Are you mad?
Kí ló ń ṣẹlẹ̀?
Ó ṣe yín oúnjẹ ó ẹni tó bá ìsọ̀rọ̀ ni. Ẹni ọjọ́.
Àwọn ẹlẹ́dàá ń sàwọn ẹ̀ tàbí kí ló ń ṣàwọn ẹlẹ́? Sọ̀rọ̀ ibi tẹ̀ ti dọ̀tí mi ò ní lè dúró jẹ́ ẹ jẹ́ ká mú síbi tó wà. Àwọn ọmọ tí wọ́n
Let's go there, let's go there.
Ẹ kúlẹ̀.
Ah, I'm Abadunde. How are you?
I'm fine, ẹ̀yin kọ́?
Ah, well, what can I say?
But Daddy, mo rò pé tí máa lọ síbi iṣẹ́ ní time ti lọ, kí ló dé ẹ̀ lọ ni?
Yeah, I know. Orí, mo ti múra tọ́nà, owó bàtà, owó fìlà. Ọ̀rọ̀ tí mo kàn ṣáà rí pé ó kọ̀ ọ̀rẹ́ mi sára ṣá láti inú wá sìn. Ó jẹ́ ń jókòó mi. Mi ò ní energy fún iṣẹ́ náà.
Daddy, ẹ ẹ lọ lánàá náà, ẹ ẹ tún lọ lénìí. Èmi feel pé nǹkan tó ń ṣe is more of the mental thing, not just about the physical. Ẹ ẹ lọ bí iṣẹ́ kò dáa náà.
Ọmọ Bọ́dúndé, èmi mo lára mi, èmi mọ̀ bó ṣe ń ṣe mí. He who feels it knows it. Mo lára mi. Ṣé mo rí báyìí tẹ́lẹ̀ ni? Ṣé bó ṣe gbọ́jú mọ̀ mi lélẹ̀? Health mi ò dá sẹ́, I keep saying it. Health mi ò dá. I wish I could see a doctor zinc. Doctor tiẹ̀ tún yẹ̀ mí wò ká mọ̀ kí ló tún ṣẹlẹ̀ báyìí.
Ó yẹ ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ rí doctor.
Ló kàn sọ wẹ́rẹ́ bẹ́ẹ̀. Owó tí fẹ́ sọ fún doctor dà. Ọmọ Bọ́dúndé, ó ti dàgbà náà, ó yẹ kọ́rọ̀ mi máa yẹ. Gbogbo iṣẹ́ tí mo ṣe síta, owó wo ni mo rí gbà? Mo lọ́gùn lọ́gùn ṣá, oríṣiríṣi wàhálà, kò sí kankan. Doctor náà á ṣàgbowó. I don't have the money to take care of myself.
Daddy, tá a bá dákẹ́ tara wa náà bá wa dákẹ́. A kàn lè decide pé torí àlówó ká dúró. Ẹ sì dé hospital náà, ẹ jẹ́ kó diagnose yín. Then we'll know the next thing. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó máa ní ìdówó ni, èmi máa wá bí mo ṣe máa source for funds. Yes.
Àwa bó ṣe sọ yìí, ó tún fún mi lẹ́nájì díẹ̀ ní bóyá ká dẹ̀ bóyá ká ok, bóyá ká tiẹ̀ kàn dánwò náà, ká tiẹ̀ mọ.
Ẹ jẹ́ ká lọ pé làágùn ìgò ń dẹrù bà mí, èsì wà on ṣáàtìnú lóru yẹn tí mú yín ni.
Internal heat ni.
Ó yá Daddy, ẹ wọ bàtà, ẹ jáde. Ẹ pẹ̀lẹ́. You know you are all I have. Ẹ má dẹ́rù bà mí, please.
No, not at all. Ṣé ìyá òkè ṣá?
I'm fine.
Aduke, I am grossly disappointed. Yes. So o jù báyìí lọ. Ẹ́ so gbogbo furukọ́kọ́ ẹ, furukọ́kọ́ ẹ, furukọ́kọ́ ẹ ń tó mọ náà rèé. Ìwọ àti èèyàn ẹjọ́ jà, ọlọ́pàá mú ẹ. O ò dẹ̀ mú ọlọ́pàá yẹn kó fọ́ etí ẹ̀, kó ya aṣọ ọmọ lọ́rùn kan ní kí ló dé, kó sọ pé ṣé o mọ bàbá mi ni? Ẹ kò jẹ́ kó mọ̀ wípé this is my father. Irú èèyàn tí bàbá mi jẹ́ lélẹ́yìí.
Ẹ̀yin Daddy, ẹ ṣe bí ọkàn tí mi mẹ́yẹ káńtà náà ni.
You are a fool. Big one at that. A big fool. A big fool. You are foolish. You are stupid. Ọ̀bọ ni ẹ́.
Ó kàn fẹ́ láyé àdánù for nothing. Ẹ̀yin káńtà náà fi ẹ́ sí. Kò bá jẹ́ kó handcuff sí ẹ lọ́wọ́ báyìí, kó sọ ẹ́ sínú cell. Kó lè mọ̀ pọ́lọ́pàá mú ẹ. Lẹ́yìn uniform tó wà lọ́rùn ẹ̀, kí ló jẹ́?
Ẹ bọ̀ daddy, ìgbà tí màá ti ẹjọ́ ń jà ìgbà mo fọ́ ìtẹ́ mo jẹ faṣọ mọ́ lọ́rùn ya.
Ta ló faṣọ mọ́ lọ́rùn? I will give you a thunderous slap. Have you ever had that before? Kó gbá èèyàn létí kó dàbí àrá. Nonsense. Èmi owó kò níran, ọmọ alówó lódù bí ìyèrè. Wọ́n á sọ pé bí ìlú kú sí ni, wọ́n ò ní sọ pé bí ìlú gbà sá lọ. Nonsense.
Ìyá onídùúkìá bí èèpẹ̀. Ẹ sọ pé ohun tọ́wọ́ bá ṣe sílẹ̀ ní gbé. Owó ló ní, ìwọ kọ́ ló ní gbà. Má lọ rò pé ìwọ láláṣẹ ayé àti aláṣẹ ọ̀run. Ọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá. Ilé alárinrin àtọkọ̀ olówó ńlá.
Daddy.
Tó fi lò gbà. Tó bá dọ̀la níta.
Àwọn àbátúndé.
Owó kò níran, kò sẹ́ni tí ò lè níláárí. Àlejò lówó, kò sẹ́ni tí ò lè wọlé tọ̀. Iṣẹ́ kan lówó, Olúwa fèrè síṣẹ́ mi. Má jẹ́ kẹ́nìkan fi mí ṣe ẹ̀sín. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá.
Mo ní kí n dìde lọ bómi kí n mọ oògùn náà lóyún ẹ̀kọ́ mi tí mo ṣe wò kalẹ̀ sí báyìí. Yeah. Ah.
Ẹ pẹ̀lẹ́ sà. Daddy, wọ́n ò jẹ́ kí n wọlé o. Wọ́n lé mi dànù bí ajá ni.
Owó kò ní lọ jẹ́ wọlé.
Wọn ò tiẹ̀ jẹ́ ń sọ nǹkan tí mo bá wá. Mo ṣàlàyé fún wọn, àmọ́ wọn ò fẹ́ gbọ́. Wọ́n láwọn ò fẹ́ jẹ́ kí n wá kọ́ àwọn ọmọ àwọn nǹkan púpọ̀. Mo dẹ̀ jẹ́ kó yé wọn pé àwọn ọmọ wọn kọ́ ni mo wá wá, àmọ́ wọn ò fún mi l'audience at all.
Ah. Ah. Ọlátẹ́jú tí ó sí around me. Otherwise, owó kò ní òun ṣe tí mo fẹ́ assistance lọ́wọ́ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, daddy. Ẹ jẹ́ kí n tiẹ̀ bá yín bomi wá kẹsì ẹ̀ kọ́kọ́ lóògùn yẹn náà tí ìlú ilé náà.
Daddy! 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 Ta ló wà ní ẹgbẹ́? Ṣàánú mi o! Daddy! Daddy! Ah! Daddy! Ah! Ah! Daddy, daddy! Ah! Nítorí burúkú! Daddy, ẹ̀jọ̀! Daddy, please! Ah! Ah! Ah!
Lọ sí mọ́.
Ah! Daddy, what ẹ ṣe ọ̀gá náà? Wọ́n yẹ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ promise me pé máa send owó sínú account mi and they are saying that that is not, I mean, that is not good. Ìgbà tí máa débẹ̀ ibi tí mo ti fẹ́ ṣe shopping, wọ́n yẹ kí n máa realize wípé kò sówó nínú account mi. Ah, ẹ mọ̀ kó padà bí pé bí wọ́n fẹ́ apá fún ọ̀nà ẹ̀ mọ̀ pé kò dáa.
Àdùkẹ́, is that why you are ranting? Eh? Come on, relax your face. Come. Ó yẹ kó mọ̀ pé gbogbo nǹkan tó pọ̀ ló wà ní ọpọlọ mi báyìí. Mo ní nǹkan tó ń lọ lórí. Ó yẹ kó yẹ ẹ̀ náà, ó yẹ kó yẹ ẹ̀. I'm too busy to be organized now. Don't worry. Màá ṣe, I'll do it right.
Náà ìjọba mo sí mi lórí ẹ̀.
I'll do it right.
Ẹ ti mo send mi sí.
Èló ló fi tán?
Ah, 300.
Come on, 250.
Gbéraga níwọ̀nba, ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà. Tó bá dọ̀la di tàtijọ́.
Ahoro ilé kò ṣe mú yangàn. Daddy, ṣé omi ò ti tán lẹ́yìn ẹja mi báyìí? Ìyá ti kọ èmi àti bàbá sílẹ̀ láti kékeré. Bàbá tí mo gbójúlé ni kú tún mú lọ. Ẹbí bàbá tí mi ò bá fọkàn tán, ojú kí ló fẹ́ dà ni wọ́n fi ń wò wá látìgbà tí daddy àti mummy ti fi agídí fẹ́ra wọn. Education, my future, my hope. Ta ni mo fẹ́ kọnu ìrànlọ́wọ́ sí báyìí? Ilé-ẹjọ́ ọ̀rọ̀ yìí ti tóbi jù fẹ́mi nìkan. Tọ́gbọ́n bá tán nínú àgbà, àgbà àwọ́gbọ̀n mi dà. Jẹ́ kí n ta ilé yìí. Kí n fi owó ìran future fúnra mi. Má dẹ̀ lọ gba ibi kékeré kan. Àmọ́ ṣé kò yẹ kí n fi tó Chief Ọlátẹ́jú létí kó má dàbí àfojúdi? Máa seek for advice wọn. Máa seek for advice wọn. Kí Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe o.
Bọ́dúndé.
Sir.
Gbogbo àlàyé ẹ̀ ló yé mi. Ó dẹ̀ make sense, ó mọ̀pọ̀lọ́ dání. Ṣùgbọ́n a ò ní ṣe bẹ́ẹ̀. Yes, my dear, you see, kọ́lọ́n kó fi ọ̀run kẹ́ daddy yín. Mo agree pẹ̀lú yín wípé ohun tí a bá ní la fi ń wá ohun tá à ń fẹ́. Agreed. Ṣùgbọ́n tẹ bá wò dáadáa, bàbá yín tó ṣe ilé yẹn sílẹ̀, ó ṣe é sílẹ̀ bíi family house ni. Kò lọ́kàn wípé títà ló máa padà bọ̀ sí. So màá gbà yín níyànjú, ẹ má tà. Yes, mo mọ̀ pé need owó.
Yes, sir.
You need it. You need it. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín, sir.
Ẹ̀rí ní ìrí wípé bàbá kú, bàbá kú. Ẹ fún mi lásìkò díẹ̀. Lóòótọ́ mi ò promise, but I will try and see what I can do about it. Ṣé pé kẹ́ lè kàwé náà? Lágbára Ọlọ́run ẹ̀ kà. Nítorí tí bàbá yín bá wà láyé ni kò ní rí yín pé ẹ lọ sí school. Ẹ kà, ẹ kà, ẹ kà, ẹ kàn fún mi lásìkò díẹ̀ ká fi wo nǹkan máa ṣe sí. Ṣé gbọ́? Ǹlẹ́ o mọ ọ́fíìsì mi kẹ́?
Bẹ́ẹ̀ ni, sir.
Tó bá di lọ́la, wò mí bẹ́ẹ̀ kí n fún yín ní ₦100,000. Kí n sì máa fi manage náà títí tọ́lọ́ máa fi kọ́ wa ní ìgbà máa ṣe.
Lójú ẹ ṣé, sir.
Oh, it's all right. It's a ikú òdòjọ́ àrùn òdòṣù. Ta ló mẹ́ni tó kàn? That is it. All right.
Sir, thank you so much.
No, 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 no.
Ṣé mo dúpẹ́, sir.
Kò tọ́ pé bàbá yín kò jẹ́ bẹ́ẹ̀ nígbà tó wà láyé.
Yes, sir. Kí bá mi kí mummy.
Àgbọ̀.
Ṣé máa lọ, sir?
All right, dear.
All right, sir.
Yeah.
Love you, sir.
Yeah. Ǹlẹ́. Ẹ kó dẹ̀ kí àbúrò ẹ̀ àbí tá làgbà nù yín?
Èmi làbúrò, sir.
Ìwọ làbúrò.
Ẹ ṣé, sir.
Má ṣe o. Kí ló dé? Ẹ ṣe wá wọ ọ̀ràn bíi Boko Haram bá àti yàtọ̀.
Ṣé ayé ló dẹ̀ ń ṣe yìí? Ọmọ bíbí inú tẹ ó bẹ̀rẹ̀ just ₦10,000. Ó refuse àti kó fún. Èèyàn ló wá wá bá ẹ lẹ́sìn tó ní kó wá bá ẹ pé máa fún ní 100,000. Nínú ọ̀rọ̀ tí ó kàn ọmọ ọlọ́mọ, ọ̀rọ̀ lọ́rọ̀. Tí n bá bẹ̀rẹ̀ tèmi sí àwọn alábòsí wọn máa
Jẹ́ ìgbọ́ràn arábìnrin yìí. Ṣé òun explain tó fẹ́ fi 10,000? Ó explain ẹ̀. Ṣé ó convince me beyond reasonable doubt èyí tó fẹ́ fi owó yẹn ṣe?
Ah, ṣọmọ kékeré ni? Bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ wáyé nìyẹn o. Tí n bá máa bẹ̀rẹ̀ tèmi sí wọn máa lóbìnrin tún gbé ṣí ẹ̀dẹ̀. Ẹ́ àwọn alábòsí máa lóbìnrin tún gbé ṣí ẹ̀dẹ̀. Ṣé ìkókó ni kò mọ ọkọ tó bá lówó fún kó tó máa béèrè owó ni?
That's not it. Àbúrò máa yẹ ká fẹnu méjì tọmọ o. Is that clear? Kí ló fẹ́ fowó ṣe? Kò lè explain. And listen, shut up.
Listen, àwọn ọmọ torí tó ń lọ yẹn, wọn ò ní bàbá kankan tó máa tọ́jú wọn. For your information, ebi ò pa àwọn ṣọ́ọ̀ṣì ọmọ ẹgbẹ́ bí ń pa wọn.
For crying out loud.
Listen and don't go beyond that. Okay? Mi bọ́ ọmọ jẹ́. Tó bá fẹ́ jẹ oúnjẹ wà lẹ́, tó bá fẹ́ ra aṣọ, from time to time, mo ń fún wọn láṣọ, àbí wọ́n kún wọ́n fẹ́ láti jẹ́ gbogbo tó ń fẹ́ ni. Kò ṣe pé tọmọ bá kọ̀ tẹ̀ ti béèrè owó, àdẹ́kọ̀dẹ̀ kówó torówó yẹn wà, àkọ́dẹ̀ kó fún. Ó dẹ̀ rò pé èmi ń ṣerú yẹn. No, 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 kò lè work lọ́dọ̀ mi.
Àmọ́ ṣé kòkó ni òṣè ni mo nǹkan tó ń fẹ́ fowó ṣe ni.
Don't say a word and out of here. Get out of here. Bye bye.
Mommy, Mommy, this is not fair. It's not fair.
Yóò bá yá ẹ. Èmi ní it's not fair. Ẹ ìṣòro yóò tó ṣe. Èmi ni wọ́n Èmi ni wọ́n sọ it's not fair.
Ṣé tí wọ́n tún fẹ́ràn náà ni?
Àjọ ló ń dá.
Ẹ dúró.
Àjọ ló ń dá o.
Ẹ ṣó wá fẹ́ ẹ lóòótọ́ ni?
Tó kọ̀mọ̀ rẹ̀ tọ́jà rẹ̀, àjọ ló ń dá.
Ẹ ṣó.
Ẹ tún bá ń sọ fún pé àjọ ní dá. Àjọ ló ń dá o. Òbí tó kọ́mọ rẹ̀ tó sì dín, àjọ ní dá.
Mr. Mark.
Oníkálukú òkèrè tó bá gbọ́jọ́ àjọ
Ṣàlàáfíà ni. Aláàjì Táíwò. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú iṣẹ́. Ẹ jókòó. Ẹ ṣe gan ni. Ọlọ́run àṣẹ iṣẹ́ yín láṣẹ pé.
Allahumma amin.
You are actually doing excellently well.
Ṣe sá.
Inú wa dùn gan. Tó a ní choice, a máa ṣe lọ bẹ́ẹ̀ náà ni. Bó ṣe gbà nìyẹn, àbí kí la fẹ́ ṣe sí yẹn? Àwọn èèyàn mi wọ́n ti rán mi sí yín.
Bẹ́ẹ̀ tí yín rí.
Kí ẹ̀yin kẹ́ẹ̀kan dẹ̀ mọ̀ bí ẹ ṣe máa bá wa sabotage tí náà fi ní máa regular, torí pé ìgbà tí ẹ̀yin ò bá tanná fún wọn làwa lè rí ọjà tiwa tà. Nílé ta kọ́mọ́kàn kúrò, ìlú yóò lè rojútu báyìí.
Rárá, báyìí máa ṣe nìyẹn, máa ṣe mọ́ra wọn.
Ṣó ti yé yín? Torí wọ́n ní tí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, tọmọ èèyàn ò lè dùn. Bá a ṣe máa ṣe lọ nìyẹn o, bó ṣe gbà ní àbí bó ṣe gbà ní, bó ṣe gbà ní. Ẹ̀yin èèyàn mi, nígbà táwa ò dẹ̀ ní àǹfààní láti fi báírò yí ìwé.
Àbí?
Ibi tá a bá ti lè rí ṣe làwa náà ti máa ṣe.
Exactly, sir.
Torí àwa ń gbọ́ wípé wọ́n tún mú owó kan, wọ́n tún yà sọ́tọ̀ báyìí wípé aráàlú kọ́ṣà lè tanná.
Wọ́n lè rí ná.
Ẹ má jẹ́ kó ṣeé ṣe o.
Kò lè ṣeé ṣe láyé.
Wọ́n á bọjà jẹ́ fún wa, ẹ má jẹ́ kó ṣeé ṣe o.
Ẹ̀yin ṣẹ̀tọ́ yín. So gbogbo nǹkan yín gbọ́dọ̀ máa lọ déédéé.
Létòlétò ni.
Adùkẹ́. Adùkẹ́.
Yes, Daddy.
Brown envelope kan wà lórí bedside drawer ẹ, bá mi gbé wá.
Okay, sir.
Ẹ ṣe rí Alhaji Sikiru Ayinde Barrister?
Bẹ́ẹ̀ ni.
Àwọn gan kọrin.
Báwo náà ṣe kọ́?
Wọ́n sọ̀rọ̀ ńbẹ́ o, wọ́n ní tó bá ṣe pé ṣàjẹ́ ló láyé.
Ẹ jẹ́ ká jọ máa kọ́.
Àbí o, àbí o, bó ṣe bàbá ní ẹ̀kẹ́.
How are you, darling?
Ẹ má bínú.
Thank you very much, sir.
Gbẹ̀mú ń bọ̀ o, gbẹ̀mú gangan ń bọ̀ o. Ẹ kẹ́rí òun fi ṣe weekend lélẹ̀ o.
Èyí tí mo rí àní tọ́nú lé tèmi wọn àpà. Kò lè sí náà, inú ilé mi kò lè sí. A máa sọ gbọ́ àdúgbò tó kù.
Ó dà bẹ́ẹ̀. Ẹ jẹnẹrétọ̀ ta fún yín ṣèbí kò ìbàjẹ́?
Ó sì wà, ó sì wà lọ́wọ́.
Ó yín ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́ dáadáa.
Mo lè ní kàn gbé kékeré kankan.
Ẹ ṣé gan, sir.
Ẹ fi yẹn ṣe backup. Ẹ ṣe ẹ ọ̀dà kò burú, ẹ máa lọ ní tiẹ̀.
All right, Daddy.
Àdùkẹ́, fóònù mi bá mi. Ok, mo ti rí, mo ti rí.
Nígbà tó tiẹ̀ ti ń kán sójú tó dẹ̀ ń kán sáyà.
Àbí ó ti tán.
Ọjà yín á máa tà.
Ìlú ìbò ṣe gbà nìyẹn. Ẹ ká dojú ẹ̀ dé kó ní kálukú máa bá tiẹ̀ lọ ni. Ká dojú ẹ̀ dé kó ní kálukú máa bá tiẹ̀ lọ.
Ẹ̀dá ò lè dàbí Ọlọ́run, ẹ̀dá ò lè dàbí Olúwa. Ibi agbára ènìyàn bá mọ ló máa ṣe mọ́. Ọba kan ò ní jẹ nìkan rìn kése. Ìgbàlẹ̀ dání Ọlọ́run lónìí láéláé. Alábàápín agbára rẹ̀ ò sí o.
Kí ló wá ṣe ń bí? Mo ṣe ọkàn mi kàn wá jókòó mi bá mi kàn ń ro life ara mi.
Ojú ẹ̀ yìí pọ́n náà. Rárá, ojú mi ò pọ́n. Ojú mi ò pọ́n.
Well, jẹ́ àlọ́ class, o ṣáà ti prepare fún wa topic ta fún ẹ fún group study, torí gbogbo èèyàn ti ń dúró, ìwọ ló máa kọ́kọ́ wa. Ó yá, jẹ́ àlọ́.
Ọ̀rẹ́, mo ní lè ṣe exam because àwọn ọmọ sí ní pé kò sówó, and ó dẹ̀ mọ̀ pé mo the last semester tá a ṣe, mo jẹ school authority lówó, so tí mi ò bá san school fees mi, ó dẹ̀ mọ̀ pé wọ́n ní jẹ́ kí n ṣe exam rárá. So ìdí nìyẹn tí mo ṣe dá jókòó síbí báyìí tí mo kàn ń.
Ah, Jẹ́nyọ̀, at this 99 hour. Ah, why now? Jẹ́nyọ̀, why? Why? Ah, o ní ṣe exam kẹ̀? Ah, no, no, no. Ah, ah, shit. Ah, you know dẹ̀ ní cash. Daddy wọn fún wa. Wo, Jẹ́nyọ̀, wo aago yìí. Mọ́mì ló rà wá fún mi láti UK. Èmi náà ṣe wọlé ni bóyá o lè strike ẹ̀ bíi tàbókì ọ̀ boutique tí ẹ máa sanwó fún ẹ better tó bá lè get wọn. Tí o bá tẹ̀ lè san gbogbo owó, á sì fún ẹ lówó tó lè fi ríbi gba clearance. You get.
Tó mí pé kí n lọ tàgbé.
Àbí kí la fẹ́ ṣe náà?
But tí mọ́mísí bá béèrè lọ́wọ́ ẹ̀ ńkọ́?
Fi mọ̀ sílẹ̀, máa wá excuse fún wọn, mo lè ní mo misplace ẹ̀, mo lè ló sọnù, mo lè ní anything, just do what I want. Ó ní láti ṣe exam. You're my person, ó ń ṣèyàn bẹ́ẹ̀ wo ẹ̀ fìwé. No, no, no.
Ṣé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ó ṣé gan.
Ọpẹ́ báwo? Eh? What are friends for? No, tiẹ̀ lọ.
Chief, èmi àti manager mi àti discuss lórí ọ̀rọ̀ lóye, and thank God, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, but ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe pé iṣẹ́ tèmi náà ó wà at stake, then integrity náà ó wà at stake, so mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe tó ń dún, tẹ́ ń ṣe tó ń dún, Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín.
Brother mi, ibi tó sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Mi ò lè mess ẹ up. Ẹ má worry, ẹ má worry. Ṣé bẹ́ẹ̀ mọ̀ mí? Àbá àtijọ́ wà tipẹ́, kì í ṣe pé ọ̀rọ̀ òní, kì í ṣe pé ọ̀rọ̀ àná, àbí bẹ́ẹ̀ kọ́? And I've never done anything to tẹ́ fi lè doubt me àbúwà. Tí ò bá jẹ́ wípé the second company mi àti fi yá owó in service loan yẹn lọ́wọ́lọ́wọ́ ni, all the collateral is still on that. Mi ò ní fúnra mi ní wàhálà tó pọ̀ tó báyìí. But since tí manager yín ti ready àti cooperate, I've told you severally, mo ti sọ fún yín pé a contract eléyìí tá à ń sọ yìí, ó máa ń bówó jáde ni. As soon as tó bá ti lè approve ẹ̀ báyìí náà ti máa kówó lẹ̀, then I come back here, I just pay off. Ó tán. Ṣé o ti yé yín? Ẹ má worry, ẹ fọkàn ara yín balẹ̀. I know your job is at stake, and I also know that my integrity is also at stake. Mi ò lè mess up pẹ̀lú orúkọ mi. Ah, do you know how many years I've been tí mo ti fi ń build orúkọ yìí bọ̀? Ah, mi ò ní lè toy pẹ̀lú, I can't toy with my personality, Mr. Kasali. And gbogbo tá a jẹ́ ń sọ ètò owó bá jáde, you as a marketer, ẹ laugh. Manager yín á laugh. Àwa mẹ́tẹ̀ẹ̀ta á laugh. Kí là ń bá ká? Owó kékeré bá lówó tá à ń sọ yìí.
Ẹ jẹ́ n wo kíní kẹlẹ̀ sign document.
Ẹ máa ṣe gbogbo yẹn. Passport mẹ́rin kọ́ lẹ́ni kí n kó wá.
Yes, sir.
Ẹ mẹ́rin wà.
Mọ́mí, Bọ́lá ti tán ọmọọba. Káàbọ̀ ọkọ mi. How was your day?
Not too fine, mọ́mí.
Bọ́lá, kí ló ṣojú ìtí rẹ ni? Kí ló ṣe ẹ́? Ebi àbí? Ṣé kí n lọ bẹ́ẹ̀ pípẹ́ nǹkan tó fẹ́ jẹ?
Ẹ wò mọ́mí, ẹ má worry jàre. Mọ́mí, ìlú yìí ti bàjẹ́ o.
Òfò ni, ṣó ṣẹ̀ṣẹ̀ mọ yẹn ni? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ó ní contract kan tí mò ń lobby fún for some time now. Bí wọ́n ṣe pè mí lénìí nìyẹn. Bọ́yì sọ fún mi pé tí contract yẹn Tí n bá fẹ́ kó jẹ́ ti company wa, ní pé mo gbọ́dọ̀ san ₦250 million. Bribe nìyẹn o.
Hold it. If I could remember very well. Ṣé o ṣọ̀rọ̀ contract 7 billion tó sọ fún mi àti bàbá ẹ̀?
Ẹ wo, ẹ ṣe mọ́ mi, òun náà ni mò ń sọ.
Ṣé ọmọ fẹ́ pààyàn ní 250 million? Àbọ̀ ògbọ́n kan tó bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ dáadáa.
Despite the fact pé mo sọ fún wọn pé tí ọ̀nà yẹn bá bàjẹ́ within 5 years, ní pé company wa ready láti tún ṣe, wọn ò gbọ́ ó. Wọ́n ní àfi tí n bá mú ₦250 million yẹn wá kí contract ẹ̀ kó tó lè jẹ́ ti company wa.
How do you plan to get about it?
Ẹ wo, kò sí nǹkan kan tèmi fẹ́ ṣe sí o.
Ṣé o sọ fún bàbá ẹ̀? Kí ló wí?
Mummy, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí bí ẹni pẹ́ mọ́ daddy. Wọ́n wà against ẹ̀ ní náà, wọ́n ní mi ò gbọ́dọ̀ fún wọn lówó kankan.
Ó yẹ ti pọ̀ jù. Wo, Bọ́lá ti tó sórí. Mo fọlọ́n bẹ̀. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ó sàn ju ilé tó kún fún wàrà àti fún oyin tí ò sí ìsinmi àti àdúmbẹ̀ o. Sórí ọ̀rọ̀ ní 250 million, my hand no dey. Ṣọ́ra fi wọ́n sílẹ̀ jẹ́jẹ́ sáàyè wọn. Ṣé nǹkan tí mo sọ ti yí ẹ? Sórí tó bá jẹ́ wípé o ní 1 million, 2 million yẹn lọ́lọ́run fi èrè àti àlùbáríkà sí fún àtàwọn fi àkàrà jẹ ẹ̀kọ́ wa jẹ́jẹ́ tí fọkànbalẹ̀ wà ọkọ mi jájọ́ ọ̀rá gbájúmọ́ yẹn. A lè sọ táwọn bá do ní 7 billion wọn mú, tọ́lọ́ bá sọ wípé kí oṣù yìí tó kolẹ̀ gangan wípé oní 7 trillion ló fẹ́ ṣe fún wa ńkọ́? Jọ torí Ọlọ́run. Àlàáfíà tayọ, kó lọ change.
Okay, ma, ẹ ṣé gan.
Kó lọ ṣe oúnjẹ tó bá fẹ́ jẹ bá kìtẹ̀ lọ ṣe ṣé kí lọ ṣe jẹ pẹ́.
Kò ní ìdí, máa wọ kitchen para mi.
Oh, better. Bọ́lá ti tó. I don't know. Àbí kò gbọ́n tán béèrè lọ. Bọ́lá!
Alábàápín agbára rẹ̀ ò sí o. Alábàápín ọlá rẹ̀ ò sí o. Alábàápín títóbi rẹ̀ ò sí o. Alábàápín àṣẹ rẹ̀ ò sí o. Kábíyèsí aláṣẹ lọ́run.
Come. Your Excellency, sir.
Ẹ sòjé.
Sir.
Báwo ni?
Mo wà òkè, sir.
Ẹ káàsán, sir. Ṣàlàáfíà.
Máì ni mo rí inú compound wọn kàn rànjú kiri ni wọn náà béèrè mi ìdẹ̀ mọ́ wọn tẹ́lẹ̀.
Ìwọ ló ń sọ̀rọ̀ lórí fóònù bí àlejò.
Ẹ mọ̀ pé èèyàn kì í dá ọmọ lórí fóònù tí èèyàn bá ń sọ̀rọ̀, sir.
Uncle, tẹ bá ṣe video call, ẹ̀ dáhùn mọ́ lórí fóònù.
Tí network ó bá dà.
Àdúgbò yìí ni. Have your seat.
Thank you. Ẹ kú jọ́ mẹ́ta, sir.
Thank you.
Ẹ sà, mo ti wá yín dé family house yín méjì, èyí tó wà ní Kútọ́nù àti family house yín tó wà ní Ọ̀yọ́.
Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Mi ò get yín better.
Ọ̀yàn rìn o.
Ok, generator tẹ́lẹ̀ fẹ́ yìí, tẹ́ fẹ́ supply, ibo lẹ̀ ń kó lọ?
Manchester ni, sir. Manchester.
Manchester.
Bẹ́ẹ̀ni.
Ah, oró.
Wọ́n kọjá. Ẹ sọ yìí.
Sir, ah ah ah. Ẹ sà, ẹ náà bínú sà. Ẹ má yẹ kí n tàn yín o. Ẹ ọ̀gbẹ́ni tó wá yín wá yìí, kágbà pé èmi àti yín wá. Nǹkan ṣe wọ́n o. Bí mo ṣe ń wo súrà wọn, wọn náà wọ́n wá ń lọ sí family house ní Kútọ́nù. Láti ibẹ̀ wọ́n tún lọ sọ́yọ́, àwọn wá ń lọ sí Ìwó. Ah, ẹsẹ̀ náà fi rìn sà ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ sà, atẹ́gùn burúkú ti fẹ́ ló máa yìí, bóyá gbóná ni. Ẹ̀yin náà wò rán sí kíyàn kó generator láti ìlú wa ń bí láti Nàìjíríà o, kó wá kó lọ sí Manchester ní UK.
No, ẹ má ṣe mistake o. Manchester company tí mo sọ tí Mr. Bernard Robert ní tó wà ní Òtún Èké ní Bayelsa State ni mo sọ.
Ooo, atẹ́gùn yẹn ti padà sá o.
Ẹ̀rù ló bà mí.
Ìyẹn súnmọ́lé sá. Èmi tí àkó Manchester wà lótú èké, mi ò gbó lẹ́nu jòna.
Torí mi ò fẹ́ ṣòwò generator mọ́.
Kí ló dé, sà?
Ó ṣe mo rí òwò generator bí òwò èpè èpè, torí pé generator tán kó wọ̀lú yìí ni ò jẹ́ kíjọba ronú pé ó yẹ káwọn jẹ́ kí iná dúró, ṣùgbọ́n mi ṣùgbọ́n ìgbà tó wá sọ pé ó fẹ́ supply àwọn kan ní kíákíá ni, táwa dẹ̀ lọ́jà ní warehouse, Mo rò pé ó yẹ kí a lè assist ẹ.
Ẹ ṣé sir.
Kí ni make generator tó fẹ́? Kí ni kV ẹ̀? Àti pé mélòó ni?
I need the 25 kVA, ìyẹn bíi mẹ́ta. Then 50 kVA, wọ́n need ìyẹn bíi mẹ́jọ. Then ti Dolph Lundgren yẹn, wọ́n need ìyẹn náà bíi mẹ́fà.
Ah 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 ah, bro, ṣe fẹ́ tọ́lọ́ sí stadium ni? Ah ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Ok. All right. SOJ, mo ń bọ̀. Mo ń bọ̀.
Sá.
Mo ń bọ̀.
Sá. Ẹ wò ẹ sá, ẹ sá, ọ̀gá ti wọlé. Ẹ wojú mi, ẹ jẹ́ n wojú yín. Kí lẹ lò wá? Èmi já ogún mímì bọ̀rọ̀, ògùn máa ń mọ̀gà, kò lè mímì. Mo já síṣẹ́ yín. Kí ló ṣẹlẹ̀ gangan?
Má worry, ó máa mú bẹ́ẹ̀.
Màá jẹ́ ń bẹ̀.
Máa jẹ́ ń bẹ̀.
Mo ń fura náà pé nọ́mbà tẹ́ ẹ̀ múlẹ̀ yìí ó ń jọra wọn. Ah ah! Ẹ má bínú o, ọmọ àdúgbò wo ni?
Ṣé mi? Kò lè yẹ etí ọ̀sà ni.
Etí ọ̀sà? Mo ń wo náà, ẹ ti jẹja ní àrùn, orí nǹkan jorí ẹja. Gbọ́lẹ́ lẹ́ẹ̀kú lọ lẹ́ẹ̀kan yẹn.
Manchester.
Ah, orí ń jẹ́ máa gbẹrù. Gidi gan.
Solar Ventures. Ṣé kìí ṣe company Chief Fọlátẹ́jú lélẹ̀? Company Big Daddy ní Solac Ventures, àwọn kìíní. Ṣé daddy náà ń bid fún contract ní bíbá yìí? Ah, I'm right. Nọ́mbà Bọ́lá ti tó lélẹ̀ náà. Ah, nọ́mbà daddy gan ni. I need to call him. Ah, hey, small world. Ah, ah. Let me just.
Hello? Yes. Yes. Ta ló ń sọ̀rọ̀?
Wádúdé ló ń sọ̀rọ̀ sà.
Ah, my dear. Ah, ó mà tójọ́ mẹ́ta kẹ́.
Bẹ́ẹ̀ ni sà, ó tọ́jọ́ mẹ́ta sà.
Ǹlẹ́ ǹlẹ́ ǹlẹ́. Ah ah. Eh.
Mo ti ní mo máa wá rí yín tẹ́lẹ̀ pé kí n pè yín nígbà tí mo ti dé, but everything, àwọn kankan ṣẹlẹ̀ tó wà ṣe mọ̀ tí ò jẹ́ kí n ráyè wá.
Ah, no problem, no problem.
Mo fẹ́ wá rí yín ni sà.
Okay, o fẹ́ wá rí mi. Why not? Ilé ilé ẹ̀ náà. Ẹ ó kàn yẹ pé mo fẹ́ lọ sí Àbújá. Màá lọ lò bí 2-3 weeks kan.
3 weeks? Ṣé kò sí nǹkan kan ṣá?
No, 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 mo kàn ń ṣeré lọ ni. Ṣé o mọ̀ pé Bọ́lá òun ló dẹ̀ ń take care companies ẹ̀? Òun ló ń ràn náà. Retirement ni mo wà. Kò sí nǹkan tí mo ṣe.
Okay, ah, that's good o. Ah, ìyá Bọ́lá ti, okay, that's fine, sir. Daddy, ṣé tẹ bá ti dé kí wọ́n á rí yín?
Mi níbi tí mò ń lọ tí n bá ti dé, ilé ni mo wà.
All right, sir, màá keep in touch, màá lè wá rí yín tẹ bá ti dé. Okay, sir. All right, sir, thank you, sir. Bye, sir.
All right, my dear. God bless you. Mama retí ẹ.
Yes, bye. Ọmọ rẹ̀ bíyàn. Let me save that number now.
I said it. This is payback time. Oh, hello, sir. Fine, sir. Sir, mo ní ìgbà tí mo expect yín ní ọ́fíìsì tí mi ò rí yín, tẹ̀dẹ̀ ní kí n brief yín pé plans ti change ni mo ṣe ní, is it a good time for me to talk, sir? Okay, sir. Mo ní from the screening tí mo ṣe fáwọn proposal.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló dé náà? Ẹ jẹ́ kí n mọ bó ṣe ń lọ náà. Owó ni mo kàn ná, owó ni mo ná, owó ni mo ná. Ah, èyí contract ẹ̀kọ́ ẹ jẹ́ kó jáde. Nígbà tá a bá fi ọdún 3 pilẹ̀ wèrè Àgbélùsì, ọdún wo la máa já? Owó tí mo ná ti pọ̀ jù náà, ẹ jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo kàn náwó, contract kò yọ. This is unfair. Owó ni mo ná kẹ́.
A sọ fún jẹ́jẹ́ pé ẹ̀ náà ló máa já mọ́ lọ́wọ́, but this new person tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wáyé ló fún wa ní issue, and a dẹ̀ máa sort it out soon. Ó máa já mọ́.
How soonest is your soon? Tell me. This is unfair. This is not good enough. Kò dá báyìí náà. Ṣé àmọ́ pé adìyẹ ńláàgùn ìyá rẹ̀ ni ò jẹ́ kó mọ̀ ni? Ẹ jẹ́ kẹ́ni yìí mọ bó ṣe ń lọ. Ẹ jẹ́ kó mọ tradition. Ẹ fún lówó, ẹ fún lówó. Nígbà tí ó ṣe pé mo fowó jẹ yín yà, ẹ fún lówó náà, nǹkan kọ́ lára ẹ̀mí náà kẹ́.
Ṣẹ́rí chief, ẹ má bínú. Bó ṣe rí madam tá à ń sọ yìí, a kò lè dédé kówó fún wọn. A ní láti wash wọn. Àwa náà mọ nǹkan tó yẹ ká ṣe, ṣùgbọ́n ẹ kò ṣe sùúrù fún wa. Chief, ẹ jọ̀ọ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé yóò ṣe rárá dáadáa tẹ máa ṣe lọ́fíìsì yẹn? Ẹ má gbé yẹn débi o, ẹ má gbé yẹn débi rárá rárá àtọ. Ẹ ṣe normal kẹ́ lè bá ara ọmọ o, àwa nídìí owó. Ṣé kò tí mo sọ lé yín sìn?
Ṣẹ́rí sister mi, ẹ lè understand.
Ó lè understand. Ẹ ṣe máa ní kò lè understand. Tó ń jẹ́ kókò ọmọ gbọ́ bí ọmọ kékeré ni bí yóò tiẹ̀ lọ́jọ́ lórí fún ọgbà díẹ̀ yìí náà tó ni. Àwọn tá a máa fẹ̀yìn lẹ̀ rere, tá a máa fẹ̀yìn lẹ̀ fún rẹ̀ náà. Ẹ̀dẹ̀ lọ́mọ kékeré ni pé kò lè yé. Kó dá o.
Bàbá mi ní sọ.
Kí lẹ fẹ́ kí n tún ṣe? Ẹ sọ, ẹ ṣàlàyé fún mi. Ṣé kí n tún kówó wá?
Rárá, ẹ má tí kò wá, a máa ṣe assignment.
No, tó bá tún gba kí n kówó wá, ẹ sọ fún mi. Àgbélùsì.
No, sir, but.
Madam, ẹ káàárọ̀.
Mo rí pé the sum of ₦20 million was moved into my account. Mo dẹ̀ wò pé owó bẹ́ẹ̀ yẹn pọ̀. We have a company. Such money should be deposited in the company's account. Kí ni kí n fi ṣe?
Ẹ ṣe ìgbọ́n mi dùn pé ẹ ti rí iṣẹ́ ọwọ́ wa ni. I kàn feel like we can welcome you properly.
Like, kí ni kí n fi ₦20 million yẹn ṣe?
Ẹ mo kàn feel like pé ká expose yín sí tradition company ni pé bó ṣe ń gbórí kó máa dáyà náà ní nǹkan tí mò ń try láti ṣe.
Hello? Kí ni meaning nǹkan tẹ̀ ń sọ yẹn? ₦20 million lẹ fẹ́ fi welcome sí tradition. What kind of talk is that? Ṣé fẹ́ kó bá mi ní? Ṣé fẹ́ kí n ṣe wọn ní? Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe bíbá nìyẹn ni? Look, I'm going to refund that money back to the source. And you know what? Don't ever try it. Ẹ wojú mi mi ṣeré o. Next time you try it, I'm gonna involve the police, okay? What nonsense.
Aláṣẹ lọ́run ọba.
You have to be sorry. You yẹ kẹ́ wà sorry. You don't try it with me again, and I'm serious about it, okay?
Elédùmarè, ilé ayé dọwọ́ rẹ, ọba tó nílẹ̀. Ẹ̀dá tó wà nínú ayé tìrẹ ni wọ́n ṣe, bàbá aláṣẹ lọ́run.
Alábàápín agbára rẹ ò sí o. Alábàápín ọlá rẹ ò sí o. Alábàápín títóbi rẹ ò sí o. Alábàápín àṣẹ rẹ ò sí o. Kábíyèsí aláṣẹ lọ́run.
Àṣeyọ̀wù ni a olùdáyé, àṣeyọ̀wù ni a Ọlọ́run ọ̀run. Àrà tó dá ẹnì kan lè yá lọ́wọ́ kò.
Ah, that's my baby. That's my baby. Kí ló dé inú ẹ ń dùn lọ́tẹ̀?
Ah, Daddy, inú mi ń dùn. Ṣé tí wọ́n bá gẹṣin nínú mi ní ọjọ́ tèmi, mo wà very sure pé ẹṣin náà ò lè kọsẹ̀ láíláí.
Níbi tí space yẹn wà nù.
Yes o. Ẹ wo, ẹ mummy, ẹ ṣáà mọ contract mo sọ pé mo ti ń lé fún bíi 2 weeks báyìí nísìn.
Ok, ṣé kìí ṣe tàwọn ní 250 million yẹn?
Yes, Daddy. Ẹ wo, mo kàn jókòó sọ́fíìsì lẹ́ni ni o. Bó ṣe pè mí nìyẹn pé ṣé Solar Ventures ni àwọn bá sọ̀rọ̀, ń bá ní yes o. Lọ́ba ní àwọn ti award contract yẹn fún wa. Irọ́! I was so happy. Ní pé ah ah, ní pé so wọ́n lè award contract pẹ̀lú gbogbo àwọn fẹ́ gba bribe, àwọn fẹ́ ṣe gbá. I can't just believe it.
That is good to hear, but let me ask you. Ṣé kìí ṣe pé o ti wá lọ fún wọn ní bribe 250 million yẹn?
Uh-uh, never, Daddy now. Ah, ẹ ṣáà mọ̀ pé mi wá against ni pé ká máa fún yàn bribe pé ká tó gba contract. No, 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 no. Mi ì fún wọn anything.
God, you are good, you are awesome. Ah, Olúwa ò ṣé o.
Yes, o.
Ah, that's good. Dira!
Congratulations.
Dira!
Sir?
Wá wá wá. Lẹ́ ẹ o ti mú good news kan wá.
Ṣé àǹtí mi?
She has gotten that contract, chief.
What?
Yes.
Man, this is wonderful. She has just shown it that your blood runs in her veins.
Wọ́n pa ẹ̀dà sàn jọ. Ẹ wo dáadé, bẹ́ẹ̀ mi sọ fọ́mọ yín o, á dẹ̀ máa gbé mi bí ẹni pé baby ẹ̀ ni mo jẹ́.
Ọmọ mi ni first boyfriend ẹ jọ, ó lọ sinmi.
Má dáhùn, èmi ni first boyfriend ẹ.
Yes.
By me.
Ẹnu ẹ máa ká waste time. This really calls for celebration.
Yes.
Oh, yeah.
Ẹni ṣó àjọ yìí.
Láti ṣe tiẹ̀ rí, ó lè padà end up sọ́dọ̀ ọkùnrin kan bọ̀, èmi sì ni boyfriend ẹ̀ for
Ah, naughty, naughty, naughty. All right, Daddy.
Ọmọkọ́mọ.
Thank you.
Can you see her? Can you see how she's moving dexterously?
Darling, thank you so much for being my husband and for being a wonderful father to your children. Mi mo rò pé tí mo fẹ́ dùn lọ́wọ́ ẹ o, because Ọlọ́run ti lóyún already láti gbin ìṣe rere sínú ayé àwọn ọmọ mi. Just imagine wọ́n ṣe ń sún tó kàn sún tó kàn sún síwájú.
You see, you know what? Upbringing will matter.
Yes.
Ntí a bá fẹ́ kí ọmọ dà lọ́jọ́ ọ̀la, àti kékeré láti máa tọ́ wọn sọ́nà, èyí tó tọ́, èyí tí ò tọ́, èrè akitiyan wa lórí ẹ̀. Èyí tó ṣe kókó jù ni pé let's join them in this celebration.
Celebration.
Oníkálukú òkèrè bàbá dọ̀jọ́ alẹ́ àjọ
Mr. Wilson, káàárọ̀.
Ẹ káàárọ̀, congratulations. Ṣé mi sọ fún mi contract ẹ máa bọ́ sí?
Kí lẹ̀ ń congratulate mi fún? Mo ṣẹ̀ṣẹ̀ wá kí n wá fún yín ní bad news ni. Ṣé yóò mọ̀ wípé Solar Ventures ní contract ẹ̀ pàpà já mọ́ lọ́wọ́?
Solar Ventures?
Yeah.
Impossible. Níbo nìyẹn ti ṣẹlẹ̀?
Bó ló ti ṣẹlẹ̀? Ẹ̀yin ò rántí pé 20 million bó ṣe lọ ló ṣe padà ni. You should expect that.
That's true, that's true. But kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ibi tí contract bọ́ sí. Nísìnyí àwa náà kàn move látọ̀dọ̀ chief sí Solar Ventures náà.
I won't be part of it. Ìtajẹ tó há wa lọ́fun àìtí pọ̀ àti mo bá ṣe máa sọ̀rọ̀ shift ẹ wọ́n sọ yí pé ká shift sí the other one. I won't be part of it.
Mo ro chief náà mọ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ń wò pé ó ti pẹ́ tí chief náà ti ń gba contract níbí. Tẹ́lẹ̀ yóò bá dẹ̀ bọ̀ sí náà kò ní pé kí chief pa wá o, plus pé gbogbo àwọn supervisors náà ni wọ́n jẹ àlùbọ́sà, so bá ṣe máa rí pé adójú contract bolẹ̀ tó pé wọ́n máa rí kọ́ ìyàrá máa lé.
Ẹ wò, gbogbo kíni tí ń pọ̀ jù. We should be thinking of how to settle chief matters. Ẹ mọ̀, a ti gba a lot of money lọ́wọ́ chief, yet a fún ní nǹkan tó ń fẹ́. Máa fìlú ilẹ̀ ni.
Ìgbà tó ṣe ṣe náà nìyẹn, bóyá kí n tiẹ̀ lọ wò, bóyá kí n tiẹ̀ lọ yọjú sọ̀gá yín, bóyá tá bá tiẹ̀ tún súnmọ́, bóyá ọgbọ́n kan padà ta lè rí dá.
Ọ̀gá yín wò, ọ̀gá yín léyìnbó. Ẹ wò, bẹ́ẹ̀ ló máa ní ẹ̀ níṣẹ́ lẹ ṣe ń rìn kiri ọ́fíìsì. I'm not part of it. Ẹ jọ̀ọ́ wá sọ fún wọn.
Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà tó bá dọ̀la di tàtijọ́.
Bàbá olówó, ìyá Sọ pé ohun tọ́wọ́ bá ṣe tìlẹ̀ ní gbé. Owó ló ní, ìwọ kọ́ ló ní gbà. Má lọ rò pé ìwọ láláṣẹ ayé àti aláṣẹ ọ̀run. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá. Ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà. Tó bá dọ̀la di tàtijọ́. Owó kò níran, kò sẹ́ni tí ò lè níláárí. Àlejò lówó, kò sẹ́ni tí ò lè wọlé tọ̀. Iṣẹ́ kan lówó, Olúwa fèrè síṣẹ́ mi. Má jẹ́ kẹ́nìkan fi mí ṣẹ̀sín. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá. Ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà. Tó bá dọ̀la di tàtijọ́. Owó ni ò jẹ́ o bọ́mọ tó bí wí o. Owó ni ò jẹ́ o jámọ́ rẹ lọ́rẹ́. Owó náà ni ò jẹ́ o kọ́ ọmọ rẹ. Owó ni ò jẹ́ o bọ́mọ wí. Ọmọ tó kọ́ ló máa délé tó kọ́ tó dọ̀la.
Aduke, how are you? Ẹ pẹ̀lẹ́.
Ẹ máa ká ọ̀rẹ́ mi jáde.
Yeah, I know. No, it's okay. That's good. Wá wá wá.
Mo ń bọ̀.
All right. See you later.
Àdùkẹ́. Kò sígbà tí mi ò ní fàyè lẹ̀ kí n ìkọ́nú àwọn ọ̀rẹ́ yìí kájọ rúnra wa o. Kí ni a máa rúnra wa gidi.
Bàbá Àdùkẹ́, ẹ má yẹ kó gbọ́. Àwọn ọmọ yín mà làwọn babes yẹn.
Ìwọ ń kọ́, ìwọ ń ṣọmọ lọ́mọ. Báwo ló ṣe máa sọ pé ọmọ mi ni wọ́n? Ah, ah. Kì í ṣe ẹnìkan ló bí wọn.
Daddy, mo gbọ́ ni mi ò gbà o.
Mi ò tiẹ̀ ní o gbà kó o ti gbọ́ náà ni. Torí gbígbà yẹn wà lọ́wọ́ èmi. Máa gbà fún ara wọn. Kí ló fẹ́ kí tèmi jẹ́ kó gbé wá sínú ilé mi? Mú gbogbo ohun tí mo ní lórí níbà, máa kó gbogbo ẹ̀ káàkiri wá. Gbogbo ẹ̀ náà ni Ọlọ́run fún yín níwájú, ó fún yín lẹ́yìn. Má dìrọ̀ mọ́ kan ohun tẹ́lẹ̀ mọ́ ṣe. Àjọ máa gbá mú ni.
Kálukú òkèrè tọ́ba dọ̀jọ́ alẹ́. Àjọ ní dá o.
Tired. Tired. Wá wá wá. Kí ló dé pẹ̀lú báàgì?
Ah, ó máa rẹ̀ máa jí sẹ́lẹ̀ tá a fẹ́ sáré ṣe nǹkan kan.
Ṣáàdé ẹ̀rù kan ní. Ó ga.
Ṣé bí wọ́n méjì yìí? Ah, ó wọ́n fọ́ ni. Well, báwo lẹ
Hey, hold it, hold it. Just hold it. Okay? Hold it. Dákẹ́! Go dákẹ́. Go dákẹ́. Dákẹ́. All I care about is my money. Refund it now. Refund my money. Má bọ́ lọ má mú owó dání wèrè lóru ó wà ní ẹ̀kọ́ mi. Do you think I'm stupid? Or I don't know what I'm doing?
Daddy. Ah ah.
Lọ bá mi return owó mi and I want my money to the last kobo. Bẹ́ẹ̀ni tí o bá pa ikú, ó máa ń fi ẹ̀yìn fẹ́ lẹ́yìn mi. Rubbish. Hey, hey, hey. Hey, but good. All I care about is refund my money. Refund my money. Bá ń gbé owó mi. Bá ń gbé owó mi. Mo mọ nǹkan tó ń sọ. Look, jẹ́ kí n sọ kí nìkan fún ẹ. Mi ò ń ṣe ọ rírọ̀ o. I will deal with you ruthlessly. I mean ruthlessly. Màá gbogbo tí bá mi máa fi bẹ́ẹ̀ jà. Wàá gba ẹ̀kọ́ náà wò kọ́lá. Kí ló ń ṣe bọ̀bọ̀? Tí ẹ̀bì tí ò bá pa ikú, ó máa ń fẹ́ ìfẹ́ lẹ́yìn mi. Kí ni màá gbà?
Ìyá táwọn ta ni?
Okay, that's what I can. Yes. That is it. That is it. Yes, my money. Yes, my money. My money. My money. I need my money. Fún mi lówó mi. Ah. Mo lè bí fún contracts. Ẹ̀rẹ̀ ń gbó lọ́mì, ń gbó lọ́mì, ń gbó lọ́mì. Ẹ̀rẹ̀ ń jẹ́ kó bọ̀ sí. Ọ̀bọ ẹ̀rọ mi ni. Gbogbo ọ̀tọ́ wà nínú ọ̀rẹ́ wọn ti ń wọ jacket. Okay. Ó ti tán. Just like that, period. Jákòó lórí fóònù.
Daddy, ẹ máa ní sùúrù o. Ẹ máa ní sùúrù o.
Àwọn wèrè yẹn ni.
Mi kò fún yín lápá tẹ́ńṣọ̀n náà.
Tí contract bá lẹ̀ bọ́ sí sẹ́kọ̀ọ́ ní fún mi lówó mi.
Ẹ̀yin daddy tẹ́ ṣe bá dà ní. A máa ń tugun ni. Ẹ má fi ìrònú ṣọra yín léṣe o. Èmi sì ní ẹ̀mí yín lò, daddy. Daddy, please.
It's okay, that's all right.
Daddy, èmi fẹ́ sin àwọn ọ̀rẹ́ mi sà. Daddy, mo ń bọ̀ ẹ̀jẹ̀ sà.
Ha! Ọ̀dà gbèsè, gbèsè, gbèsè wà, big debt, big debt, gbèsè ńlá, gbèsè ńlá, gbèsè, bank loan, loan, bank, bank, loan, loan, bank. Yẹn rẹ̀ láyé rẹ̀. Kí ni mo ṣe fẹ́ ṣe? How do I refund the money? How do I refund the money? Gbogbo iṣẹ́ ló ti ground just because of this business, this contract. All to no avail. Ha!
Báwo lè yín ṣe báyìí náà? Ẹ kí ni tí ń pẹ́ jù?
Ẹ má bínú, madam. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, mo sọ fún yín the other time, ẹ máa ní láti fún mi ní time díẹ̀. Ṣe rí, ó yẹ kí n ti clear àwọn kinní yẹn, àwọn small small gen tó wà ń bẹ̀ yẹn, òun ni ò jẹ́ kó move, mo ṣàlàyé fún yín. But lórí àwọn bigger ones yẹn, ah ah, mo promise yín, ìyẹn máa move pápápá ni. So and as soon as possible tí kinní yẹn bá ti ready, máa pè yín títí ọ̀túnla, everything máa done now.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ah, ẹ kò ń fẹ́ ní dé ní ẹ fọ̀la dọ́là fún mi. Ẹ wo, based on the trust tí mo ní sí yín, ó mo ṣe gbé document popsi mi fún yín náà, and mo jẹ́ believe pé bí mo yẹ gbé document yẹn fún yín, ó yẹ kó dowó straight ni.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ wo, èmi ò láì wọ orúkọ báyìí. Ẹ wo, ẹ wo, àgbẹ̀ kan àgbẹ̀ kan, èmi yẹn nídìí owó.
Mo mọ̀ pé nídìí owó, in fact bẹ́ẹ̀ ṣe wáyé gan, mo mọ̀ pé nídìí owó ju federal government lọ, but ẹ má worry, as soon as possible tó bá ti ready, máa pè yín. Ẹ trust me now, ẹ mọ̀ mí, mi ì ṣe sí lórí street now.
Ẹ amóhun pé ọmọ tó dá mọ̀lẹ́ yín gan. Ẹ wo, ẹ jẹ́ kí n gbà láti lórí fóònù mi o. Gẹ̀gẹ́ gẹ̀gẹ́ ní kí n gbọ́ o. Gbangban.
Kò sí problem, madam. Àjọ àwa wà lórí títì, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni kò yá wèrè, kò mutí yó, bẹ́ẹ̀ ni kò yá wèrè. Owó ló ń sìn níwín, àbí ikọ́ ọmọ bàbá olówó.
Ṣe ń sìn nígbà tá à ń sọ fún yín pé kẹ́ jẹ́ ká ṣiṣẹ́ wa, ẹ fún ìgbà àmọ́ tá à ń sọ.
Aduke.
Yes, Daddy.
Aduke, is that you? Don't tell me that is the truth.
Oh, I'm sorry, Daddy. I'm sorry.
Pẹ̀lú gbogbo bí mo ṣe ṣe sí ẹ tó, ìwà ọmọbìnrin ẹ, take her away.
Ah, Daddy.
Iṣẹ́ wa sì tẹ̀síwájú sà, torí máà tó ta ẹrù yẹn fún a máa ní láti arrest ẹ̀. A ti ń track ẹ̀ àti jọ́dọ̀ ẹlẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tá a bá, but with time ọwọ́ wa máa bà.
Please track him down. Get him arrested.
No problem, sir.
Kí àwọn méjèèjì kan jọ wá face ní tí wọ́n dálẹ̀.
Yeah, move. Move.
Don't let it take me away.
No way.
Ẹ̀yin wa jẹ́jẹ́.
Daddy, I will make you person. Daddy, please, Daddy, ẹ jọ̀ọ́, ẹ má kọ́ mú mi lọ.
Ṣé o mọ̀ pé tó lójú ọmọ wọn la ṣe rọra ń tèkè la ṣe ń wẹ̀ ẹ̀rùn báyìí?
Ejò, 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 Daddy.
Níṣó,
Daddy, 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 Daddy.
A máa rọ fáńdù ẹ̀.
Ẹ má kọ́ fáńdù mi, Daddy.
Máa rọ fáńdù ẹ̀.
Daddy, ẹ má kọ́ mú mi lọ.
Woman, woman, go.
Daddy,
Go, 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 go.
Daddy.
Go.
Daddy, Daddy.
Kẹ́ ẹ rí i pé ẹ gba gbogbo ẹrù mi padà. Gbèsè, gbèsè.
Àjọ ló ń dá o, òbí tó kọ̀ mọ́ ẹ̀tọ́jà lọ́rẹ́, àjọ ló ń dá. Ẹ̀tún bá ń sọ fún pé àjọ ní dá, àjọ ló ń dá o, òbí tó kọ̀ mọ́ rẹ̀ tó sì ní àjọ ní dá. Oníkálukú òkèrè tọ́ba dọ̀jọ́ alẹ́, àjọ ní ń dá o. Bàbá olówó, ìyá onídùkìá bí èèpẹ̀, ẹ sọ pé ohun tọ́wọ́ bá ṣe tilẹ̀ ní gbé. Owó ló ní, ìwọ kọ́ ló ní gbà. Má lọ rò pé ìwọ láláṣẹ ayé àti aláṣẹ ọ̀run. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà tó bá dọ̀la di tàtijọ́. Owó kò níran, kò sẹ́ni tí ò lè níláárí. Àlejò lówó, kò sẹ́ni tí ò lè wọlé tọ̀. Iṣẹ́ kan lówó, Olúwa fèrè síṣẹ́ mi. Má jẹ́ kẹ́nìkan fi mí ṣẹ̀ sí. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà tó bá dọ̀la di tàtijọ́. Owó ni ò jẹ́ o bọ́mọ tó bí wí o. Owó ni ò jẹ́ o jámọ́ rẹ lọ́rẹ́. Owó náà ni ò jẹ́ o kọ́ ọmọ rẹ. Owó ni ò jẹ́ o bọ́mọ wí. Ọmọ tó kọ́ ló máa gbélé tó kọ́tọ̀ bó dọ̀la. Owó kò ní ràn. Ṣàkọmọ níwọ̀n, gbéraga níwọ̀n bá ilé alárinrin àtọkọ̀ olówó ńlá tó fi lò gbà tó bá dọ̀la di tàtijọ́. Ìgbà ló ní òní gbogbo ayé, àkókò yìí ló ní òní.